Àjọṣe ni ẹ̀yin ò ní kú, èmi ò ní kú o. Tó bá tún di nígbà àjọ̀dún, kájọ fàjọ̀dún dẹ́gbẹ̀ra. Ẹ̀yà lóníkà ẹ̀ mọ̀ lè kó láéláé. Ọ̀pá kùkù lọ́lọ́jọ́ kú, ẹ̀yìn kù dandan. Tọkọtaya tọmọ làájọ lulẹ̀ igbó kùtàkùtà. Ẹ mo ní àwọn olórí méjì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ni, àwọn eléré, pàápàá jùlọ eléré kan. Ǹjẹ́ ẹ̀mí eléré kan tí wọ́n ń pè ní Sulaiman Alao, Sulaiman Alao Malaika, tọkọrin rẹ́kọ̀dù wípé ìgbà kan lèmi ń sunú búkà. Sulaiman Alao Malaika, kí ló ṣe tí ètò mi fi yalù lálẹ́ yìí? Ọmọ oníràwọ̀ 16, the rave of the moment nínú onífújì, tá a bá yọwọ́ Wàsíù Àyìndé tán, kò tún sọ́mọ náà tí ó jẹ ọṣẹ àfẹ́yìn tí ó fi wẹ̀ lókù. Tá a bá yọwọ́ Aláàjì King Wàsíù Àyìndé Màsà nínú ẹni tọ́lọ́hún gbà fún lọ́wọ́lọ́wọ́, Súlẹ̀ Àlàó ló tún tọ́ọ̀pù báyìí. Ní gbogbo ọ̀nà lọ́lọ́run fi gbà fún. Ṣé lówó lọ fẹ́ sọ ni, tẹ̀ndọ́símẹ̀ntì lọ fẹ́ sọ ni? Bọ́ ọ bá ń sọ̀rọ̀ páálí onípaálí pupa lọ, bọ́ ọ bá ń sọ̀rọ̀ citizen ọmọ onílùú, kì í ṣe orílẹ̀-èdè kan, kì í ṣe méjì lọ́jọ́ mò ń lò ẹ̀. Bọ́ bá fẹ́ jẹun ní Canada láàárọ̀ ọ̀la, you are highly welcome. Bọ́ bá fẹ́ jẹun lamẹ́ríkà lọ́la, ó ti wà ńbẹ̀. Ọmọ onílùú tún ní nílùú London. Kí wàá ní tuntun? Bọ́ ọ bá lọ́ọ́ kọ́lé, ọba òbítíbitì ilé lẹ́yìn ìgbọ́ kọ́lé fúnra rẹ̀, ó tún kọ́lé fún ìyá ẹ̀. Ọlọ́run gbà fún Màláìkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bíjà bá ń bẹ́ńbẹ̀ ká parí ẹ̀. Mo wá wo àṣírí, ẹ jẹ́ ń fàṣírí ẹ̀ hàn yín bí ṣe ń dáa fún. Oògùn tó ṣe tó jẹ́ fún Màláìkà, oògùn náà ni wọ́n sọ fún yín lálẹ́. Àájò tí Màláìkà ṣe tó jẹ́ fún màá sọ. Bá ń wá rẹ́kọ̀dù Màláìkà, àwọn èèyàn fẹ́ gbádùn ẹ̀. Súlẹ̀ Àlàó Màláìkà, ó ní oògùn kan, àjò tí ń lò tó dáhùn fún lálẹ́ yìí ni wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Àjò tí ń lò ẹ̀yìn tẹ́nìkan ọ̀mọ̀ tó pamọ́ fún gbogbo èèyàn, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ díẹ̀ lálẹ́ yìí. Wàláì, tó o bá lè sà kó tó dinú oṣù kẹfà, ó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ mi. Nínú rẹ́kọ̀dù tó gbé, Màláìka Peacemaker wà lára ẹ̀. Ẹ gbọ́ rẹ́kọ̀dù ẹ̀ kan tó kọ ni láìfù yẹn kọ́kọ́ rinlẹ̀, tó ní ìgbà kan lòun ń sunú búkà, ìgbà kan lòun ń kọrin àkọkù. Ẹ kábíyèsí Olódùmarè, gbogbo nǹkan wá yí bírí, Ọlọ́run sì gbà. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Níbo ni Màláìkà ti rí dáúlà tí ń lò? Kọ̀ wá lójijì, ó ti ń kọrin tipẹ́, ó ti ń ṣeré tipẹ́. Kódà àwọn orin tó mú làákàyè dání tí Màláìkà ń kọ, ó ti pẹ́, kì í ṣe ní ìsìn. Kódà ó wà láàrin àwọn ọmọ kéékèèké tí ń kọrin tó jí wéré. Àájò wo ló ṣe tó gbọ́wọ́ fún un? Àájò wo ló jẹ́ fún Súlẹ̀ Àlàó Màláìkà? Èyí ṣètò jẹ́ pé ní ìsìn ni star rẹ̀ jáde. Ó ṣe jẹ́ tó fi jẹ́ pé rírí ṣe rẹ̀ ó ní agbára púpọ̀. Lónìí lẹ́gbọ̀ọ́ kò ní í dọ̀là o. Mi fà mọ́ mi ẹnìkan ẹ̀ gbókèrè mọ dídùn ọbẹ̀. Bọ́ ọ bá súnmọ́ mi, ọmọ tí mo fẹ́, oògùn tí mo fẹ́ kọ yìí. Bí Màláìka ṣe jọ́ mi kì í sí mi, mo sì ń jí lò lára àjò rẹ̀. Oògùn tí Súlẹ̀ Àlàó Màláìka ń ṣe rèé o. Bọ́ ọ bá níyàá, ìwọ náà lè lò nú oògùn ọ̀hún. Bó o sì níyàá, oògùn ọ̀hún wúlò fún ọ. Ara oògùn tí ń lò rèé o. Ó fẹ́ràn ìyá ẹ̀ púpọ̀, ó sì ń tọ́jú ìyá ẹ̀. Nínú eléré tó tọ́jú ìyá ẹ̀, tá a bá mú Pàṣọ, àá tún mú Màláìkà. Kódà ebi tó tún fífẹ́ yàtọ̀ jù ni pé eléré mélòó ní gbéyà rẹ̀ nù bàálù pé màmí ẹ wá lọ lọlùdé ìlú èbó. Gbogbo ìgbà tó gbẹ mọ́kà bá gbẹ̀yẹ́ yóò mú lọ. Kò di méjì.
Kì í fọ̀rọ̀ àwọn aláàfáà ṣeré o. Gbogbo múra tí mo wáyé láyé, ó kéré pin èèyàn méjì mẹ́ta wọ́n lọ ṣàdúà fún ní Kàábà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Èyí tó wá jẹ́ pabambarì oògùn, kò gbàgbé ibi tó dò rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sàn wá. Ó ń kọjá lọ níwájú ilé Dr. Sikiru Ayinde Barrister, Ọlọ́run foríjì, Ọlọ́run gbàbọ̀ ẹ̀. Ó wá wo géètì ilé Aláàjì. Ilé ọ̀gá wa rèé, ilé Bàrí rèé. Oníkó mọ́tò dúró. Ọláwọn àáfàá sọ wípé bá àáfàá èèyàn tí ó bá kú, béèyàn bá fẹ́ kọjá níwájú ilé ẹ̀, ilá àfi kéèyàn lọ sálámọ̀ fáwọn ọmọ rẹ̀, kéèyàn sálámọ̀ sí kábàrí rẹ̀. Ó lóun fẹ́ lọ sálámọ̀ sí kábàrí ilé kábàrí Barrister. Ìyẹn ó fẹ́ lọ ṣàdúrà sí bójì ẹ̀. Tó bá kú òun bẹ̀ tán, kó kí àwọn ẹbí ẹ̀, kó fún wọn ní nǹkan. Nígbà ó wọlé, ó wo gbogbo premises bọ́dẹ̀ ṣe ń jáde kúò, lọ sọ fún wọn wípé wọ́n wàá bẹ̀rẹ̀ ẹsẹ̀ nínú ilé yìí lọ́la pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn ànábì. Wọ́n ó tún lé gẹ́gẹ́ bí ilé pé ilé ọ̀gá wa tá a gbọ́dọ̀ odò tá a gbọ́dọ̀ gbàgbé orísun wa. Ó kunlé Barrister rin gidi. Kódà bí wọ́n bá sọ pé last year ni wọ́n kọ́lé wọn, àbọ̀dún yìí ni wọ́n kọ́ ilé Barrister tí wọ́n ti kọ́ láti bíi 30 something years ago, ó lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní bí wọ́n ṣe tún ṣe rin gidi. Ọ̀wá fi mọ níyẹn nìkan o. Ọ gbọ́ pé ara Kollington ọ̀yá. Ọ wá béèrè wípé hospital wo Kollington wà. Ọ fẹ́ wà lọ́sibítù. Wọ́n ní bàbá ti kú lọ́sibítù, wọ́n ti délé o. Ló bá gbé mọ́tò kọ̀lọ́lé Kollington tààràtà, ó gbé bọ́ọ̀sì ọlọ́ọ̀jà, gbogbo ntẹ́nu ó máa jẹ, ó sì di mọ́tò, ó sì kún bámú. Ìrẹsì ni o, igbá ni o, àwo ni o, tíì ni o, nǹkan kan ni o. Ó sì kúnnú bọ́ọ̀sì bámú, ó sì jálẹ̀ nílé Kollington. Ó wá yọjú sí Kollington, bàbá, mo ní wàá wò yín ni, Ọlọ́run ó fún yín lálàáfíà. Ọkọ̀ ọba pò ó fún bàbá lówó. Ah, bẹ́ẹ̀ yẹn bá ń ṣerú ẹ̀ kò lè nalẹ̀. Mélòó ni nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a rántí ilé Gòkè Akínlábí? Mélòó ni nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a rántí Yẹmí Ògúnyẹmí tí ń bẹ láàyè pé ká lọ rèé sálámọ̀ sí? Mélòó ni nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a rántí Kúnlé Hamzat tó kú, tá a bá yọwọ́ àbúrò rẹ̀ pé ah, hey, àwọn èèyàn rèé? Mélòó nínú ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ rántí Àjíjẹ Dídùn? Mélòó nínú ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ rántí Gbẹ̀ngà Adébóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Mélòó ni ò nínú ẹ̀yin onítíátà tẹ́ ẹ lọ sálámọ̀ sí kábàrí Ògúndé? Súlẹ̀ Àlàyé Mọ̀láìkà, béèyàn bá ń ṣe bẹ́ẹ̀, a máa lábọ̀ rẹ̀. Nínú oògùn tọmọ yẹn ń lò tọ́lọ́run fi ń gbà fún. Bẹ́ẹ̀mi ò tiẹ̀ ní ìyá tí mo lè máa kẹ́ mọ́. Àwọn tó bá fojú jọ ìyá mi tó dàbí ìyá mi, àfi kí n máa ṣe wọ́n lóore. Má gbàgbé àwọn ọ̀gá mi tá a jẹ́ tá a rí àjẹsẹ́kù lára wọn. Àwọn aláṣekù. Ẹ̀dá kọ ní tíátà, onítíátà mẹ́ta tó yẹ káwọn onítíátà ẹgbẹ́ wọn kí wọ́n máa lọ ṣàbẹ̀wò sí wọn. Ẹ̀dá kọ mẹ́ta onítíátà tí wọ́n ní èdè àbẹ̀wò. Ó ní mo fi ń sọ̀rọ̀ nípa Kúnlé Àfọ́ọ̀dù. Ẹnikẹ́ni tó bá bá ń rí Kúnlé Àfọ́ọ̀dù, kó sọ pé mo béèrè ẹ̀, kó pè mí o. Mò ń follow rẹ̀ gbogbo bí ṣe ń ṣe dáadáa. Àtúbọ̀tán ọmọ náà ọ̀ dà o. Kúnlé Àfọ́ọ̀dù, mo rí bó ṣe lọ fún ìyá níwẹ̀ lówó. Mo rí bó ṣe lọ sọ́dọ̀ bàbá Àgbákò Olúmọ. Mo rí bó ṣe lọ sọ́dọ̀ bàbá Àgèrèpá. Kúnlé Àfọ́ọ̀dù, gbogbo ibi tí ń lọ ni mò ń follow rẹ̀. Àtúbọ̀tán rẹ̀ ọ̀ dáa. Àwa náà ó sì fọwọ́sowọ́pọ̀, á contribute sí ètò ẹ̀. Bí ò tiẹ̀ jowó epo lọ, á yẹ ká wá sponsor. Àwọn sponsor bí bá ń lọ bìkan sí bìkan, bí ò jowó epo tí ó fi depo sínú mọ́tò. Bá a bá rẹ̀ tí ń ṣe nǹkan báyìí, ó yẹ ká gbé ń gbọ̀wọ́, ká ràn án lọ́wọ́ o. Mo fẹ́ rí, mo fẹ́ mo ọ lọ ọ̀dọ̀ bàbá Ẹ̀dá Onílé Ọlá. Àwọn èèyàn ló yẹ kí wọ́n bẹ bàbá Ẹ̀dá Onílé Ọlá. Àwẹ̀rọ Bàbá Àbíjà ẹ rí bàbá ẹ̀dá onílé ọlá, ó tiẹ̀ ráàánú gbà lẹ́nujọ́ mẹ́ta. Kúnlé Àfọ́ọ̀dù lọ́ọ̀dọ̀ bàbá ẹ̀dá lẹ́yìn ìgbà tó ráàánú gbà, lẹ́yìn ìgbà tí Kúnlé Àfọ́ọ̀dù lọ́ọ̀dọ̀ ẹ̀ àánú gbà lọ́dọ̀ bàbá ṣe bí ọba. Bàbá ṣe bí ọba ra mọ́tò tuntun fún bàbá ẹ̀dá, ó sì fún ọ lówó pé bàbá ẹ̀gbà ẹ̀ máa fi depo sí i. Bí bá kúrò nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe, bí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, ẹ jẹ́ á mọ̀ wípé kápẹ́lẹ́ Barrister tó lọ, kápẹ́lẹ́ Kollington tó lọ fún Kollington lówó, kápẹ́ ó fi sáì sáfìsì ní. Dárí mi ni káwọn ọmọ Kollington ó lè rí kí Kollington ó lè mọ̀ pé èèyàn ṣoore fóun ni. Ilé Barrister ńkọ́ tí ọ̀dágbére tó fi lọ ọbẹ̀. Béèyàn bá ṣeré kápó ṣe ń kò díẹ̀ káàtó, ẹja sọ fún un. Wọ́n sì gbà wá sódì ọgbà sódì fẹ́lẹ́ da rẹ̀. Very cool headed. Àti ẹjọ́ lọ ṣiṣẹ́ kan ń lọrin. Tó tí pọ́ǹpì tọ́ná láàrin ìgbà tá à ń ṣiṣẹ́ gan-an kì í ṣòwò kékeré. Bẹ́ẹ̀ ni ó sì ń bẹ́ẹ̀ ni láàrin sẹ́m náà ni wọ́n sì ń fi bàálù gbé e láti lọrin lọ sẹ́kọ̀ọ́, tí ń sáré lọ, kì í fẹ́ disappoint, tí ń lọ bí eré tọ́gbà tó sì tún padà. Ọmọlúàbí onísúlẹ̀ Àlàó Màláìka, kó mọ́ fìwà rẹ̀ lẹ̀ o. Alẹ́ tiẹ̀ náà ọ̀ wá dáa, ó ní ṣe dáa tó, ọlá rẹ̀ yóò dáa jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí Olódùmarè. Ayé ọmọ ayé èèyàn abìdí yàn-yàn ìyẹn bàbá ẹ̀dá onílé ọlá báfítà pátó ńlọ́lá jìnnàdù ewèlè lérè tí wọ́n sì rántí nù. Tó ti kú ńkọ́, tó yẹ kí wọ́n lọ rèé ṣàbẹ̀wò sí kábàárì wọn. Pé lérè mẹ́rin tó ti kú, tó yẹ káwọn onítíátà lọ ṣàbẹ̀wò sí kábàárì wọn. Wọ́n ní lára àwọn tó wà láàyè kí wọ́n lọ ṣàbẹ̀wò sí Pápìlólò. Kábíyèsí Ọlọ́run. Ìyá Òṣogbo sì wà láyé o, ìyá Òṣogbo wà láyé o. Ìyá mi tó tún fẹ́ lè mọ gbá bọ́ọ̀lù lọ́sàn-án àná, ẹ̀ mọ́ ṣàríyànjiyàn lórí ẹ̀. Wà lára àwọn tí Kúnlé Àfọ́ọ̀dù tó ṣe àbẹ̀wò sí. Bẹ́ẹ̀ lòmíì ọba tiẹ̀ tún mọ́wọ́ yẹn lọ́la. Kúnlé Àfọ́ọ̀dù tí ó ti kọ́kọ́ gba grade number one. Àtọ̀ fún ẹ dákun, ẹ wá bọ́ àwọn ẹni lówó, ẹ dákun, account details ní o, káwá fàkáǹtì ara ẹ níbẹ̀, ká mọ̀ pé wọ́n dáwó fún yẹn. Èèyàn ò Kúnlé Àfọ́ọ̀dù nítọrọ owó. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí láti fún olólùfẹ́ yín lówó, tẹ́ ẹ bá pè é, yóò sì kó jíṣẹ́, yóò sì só rẹ̀ lórí kíní rẹ̀ pé iye tẹ́ ẹ fún. Bàbá Ajílẹ̀yẹ, ó yẹ wọ́n bẹ kábàárì rẹ̀ wò. Ìyẹn ṣeré tó ṣèkì àgbáyé lẹ́yẹ. Lágẹ̀lú làwà alẹ́ rẹ bẹ́ ètò lálẹ́ rẹ bẹ́ẹ̀. Alárè ó jọ àgbà lálẹ́ yìí, nǹkan ó gbé nǹkan hanu. Èyí fíìmù. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà nínú gbogbo àwọn onítíátà Nàìjíríà, ohun tí kálukú contribute ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ògúndé, ẹ rí wípé ẹ lè sábà máa rí àwọn eré Ògúndé ní méjì kọ́bọ̀ lórí tẹlifíṣàn wò, àfi bẹ́ẹ̀ bá rí ibi tó Ògúndé fi ń fọn trumpet lókù tí ń fọn fèrè. Ògúndé ó kó ara rẹ̀ níjànú púpọ̀, kò lu ara rẹ̀ nílòkulò. Àwọn bàbá Sàlá, àwọn ní pioneer nínú àwàdà. Bí ẹ bá lọ bẹ kábàárì bàbá Sàlá wò, kò léèwọ̀. Bẹ́ẹ̀ èèyàn bá ń jẹun àwàdà lénìí tí ó bá gbà fún bàbá Sàlá, kódà kò gbà fọlọ́. Adé Love ló jẹ́ ká mọ̀ wípé a lè fi sinimá jẹun láyé. Jẹ́ káwọn onítíátà ó do ní sinimá. Fíìmù ṣáájú bàbá Ògúndé o. Aláwòkọ́ṣe ni Adé Love jẹ́ fún aláwòkọ́ṣe Adé Love ní bàbá Ògúndé. Ó ṣe fíìmù ṣáájú bàbá Ògúndé. Ìjà òmìnira, Àjàní Ògún tó wá ṣe ayéjáyé sí. Àmọ́ rántí ìgbà tí bàbá Sàlá ń ya fíìmù Mose Bọ́lá tán. Ọ̀gá mi, ọ̀gá wa nínú sinimá, òun ni bàbá Sàlá ń pe Adélọ. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ ṣẹ́ ni, ọmọ ṣẹ́ rẹ̀ gbáà ni tọkọ ń ṣẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara ònládé lọ for blessed memory. Jìyà tíátà tó àwọn ọmọ rẹ̀ ń gbádùn ẹ̀ báyìí.